Àwọn èèyàn ti ń sá, wọ́n ń sá sálà torí pé wọ́n ti tún gbé jẹ́ àwọn èèyàn gbé wọnú igbó lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá a share rẹ̀ káwọn èèyàn lè take note. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bọ̀ wá látọ̀nà Auchi, ẹ wá bì kan park sí kẹfẹ́ lẹ́dàá yín pamọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókèlè, ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ rí i pé bí checking point sọ́jà gbogbo.
ALF Yorùbá TV.
Kò fẹ́ẹ̀ sí apá ibì kan tí kò ti máa sí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kẹlẹ́dùmarè kó ṣáà máa pa wá mọ́ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò ni. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé ọ̀hún. Kó tó di àkókò ọ̀hún, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Látàrí ètò ààbò tó ti mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Kogi, ìjọba ìpínlẹ̀ náà ti pàṣẹ títí ọjà àti ibùdókọ̀ pa ní gbogbo ìwọ̀ oòrùn ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn afẹ̀míṣòfò tó ti ṣe bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kaduna, wọ́n ṣekú pa ènìyàn mẹ́ta, wọ́n jí olùṣọ́ àgùntàn àti àwọn 10 mìíràn, wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ náà. Kí Tinubu bá lè mọ̀ wípé Wike ń ṣe àtìlẹ́yìn fún láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, ó tún ti ṣe ìfilọ́lẹ̀ ilé ìgbóhùnsáfẹ́fẹ́ tó ń pè ní radio station, èyí tí yóò máa polongo fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Rivers. Níṣẹ́ ní ìbọn dún lákọlákọ lásìkò tájọ kọ́sítọ́ọ̀mù àti àwọn fàyàwọ́ elégbòogi olóró dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ṣekú pa ọ̀gá àgbà kọ́sítọ́ọ̀mù kan o. Àwọn agbébọn náà tún ṣe bí ìṣe wọn ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ṣekú pa àgbàlagbà nù ìlú kan, wọ́n sì tún yìnbọn mọ́ ọmọdékùnrin kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ IPOB ti kéde pé kò ní sí sit at home kankan mọ́ ní gbogbo ilẹ̀ Ìgbò lápapọ̀. Bẹ́ẹ̀ náà wá ṣe ìkìlọ̀ pé bí nǹkan bá ṣe Nnamdi Kanu láti mọ́lé tó wà yìí, gbogbo àwọn ọmọ olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ò ní wọ́n rùkì oyin. Akúbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tí Èdùmàrè fi jíǹkí wa tó sì fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójúmọ́ báwọn ìtẹ́jú olólùfẹ́ wa gbogbo gbà. Ojú tẹ̀ fi wò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ kò ní di. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táàmù sísọ lójú egun rẹ̀ báyìí. Látàrí ètò ààbò tó ti mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Kogi, ìjọba ìpínlẹ̀ náà ti pàṣẹ títí ọjà àti ibùdókọ̀ pa pé ní gbogbo ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Kogi náà. Àlàyé àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Kogi kì í ṣe nǹkan tó jẹ́ tuntun sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, lórí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ tí kò sì fararọ ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún, ní pàtàkì jùlọ apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Kogi náà. Níṣẹ́ ni gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Usman Ododo, ló ti wá fi ìròyìn náà léde, tó sì ti pàṣẹ wípé kí wọ́n ti àwọn ọjà àti ibùdókọ̀ tó ń pè ní mọ́tò páàkì, kí wọ́n ti gbogbo ẹ̀ pa ní gbogbo àríwá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ ọ̀hún láti lè gbógun ti àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àtàfẹ̀míṣòfò. Ló jẹ́ kí gómìnà náà kó pàṣẹ yìí wípé àwọn yóò lè mọ ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ àti ibi táwọn ènìyàn náà tán farasin kò sí, láti wá lè máa gbé ẹ̀rí ọ̀rọ̀ àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Kogi, láti lè gbé ẹ̀rí ọ̀rọ̀ náà kán lè gbé lẹ́sẹ̀. A ṣe àfihàn fọ́nrán bí ìkọlù míì bó tún ṣe wáyé lánàá, ọjọ́ 7 inú oṣù kejì ọdún tá a wà yìí, ní òpópónà Òkèlè sí Bua Cement ní ìpínlẹ̀ Kogi, níbi tá a ti ṣe ní àlàyé pé àwọn agbébọn náà wọ́n tún dáwọn ènìyàn lọ́nà tó sì ti jí ọ̀pọ̀lọpọ̀ kó wọ inú igbó lọ. Ọlọ́wọ́ dàn wá ẹ̀fún wa ní fọ́nrán rẹ̀.
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bíi tí tó ń ṣẹlẹ̀ láyé Bua sí Òkèlè lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́, àwọn bandit ti gba ojú ọ̀nà. Ẹ rí i pé àwọn èèyàn ti ń sá, wọ́n sá sálà torí pé wọ́n ti tún gbé jẹ́ àwọn èèyàn gbé wọnú igbó lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá a share rẹ̀ káwọn èèyàn lè take note. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bọ̀ wá látọ̀nà Auchi, ẹ wá bì kan park sí kẹfẹ́ lẹ́dàá yín pamọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókèlè, ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ rí i pé bí checking point sọ́jà gbogbo ni wọ́n ti ń ṣiṣẹ́ yẹ. Ẹ rí igi táwọn sọ́jà tán lò fún checking point òun lẹ́ ń wò yìí, bọ́tẹ̀ gbogbo ilẹ̀ ti dàrú o. Ẹ jọ̀ọ́, ẹ̀já sàsálà fẹ́mi wa ìṣẹ̀dáwó onígbàbọ̀dé ànírànìrà àní gbésájò ń tàjẹ̀ làwọn ànípàdé tí ó jẹ wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ káwọn èèyàn lè ríbi sàsálà fẹ́mi ara wọn, kán lè take note. Ọlọ́run máa fi sọ ẹ̀ sọ wa.
Ẹ káàbọ̀ padà, àtúnṣe sí ọwọ́ iwájú báyìí. Àwọn agbébọn afẹ̀míṣòfò yìí náà tún ṣe bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ṣekú pa ènìyàn mẹ́ta, wọ́n sì jí olùṣọ́ àgùntàn àti àwọn 10 mìíràn, wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ ọ̀hún o.
Abúlé tó pè ní Kárùkù ní ìjọba ìbílẹ̀ Kàwúrù tí ń ṣe ìpínlẹ̀ Kaduna oníkọlù náà ló tún ti wáyé ní àná ọjọ́ 7 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 3 òru ó kọjá 20 ìṣẹ́jú, níbi tó ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ya wọnú ìlú tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Wọ́n ṣekú pa ènìyàn mẹ́ta níbi tó ti dárúkọ Jacob Danazumi, Maitala Kahura àti Alhaji Kusari ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn ìgbà náà tó wá jẹ́ tó jẹ́ olùṣọ́ àgùntàn ti ìjọ tó pè ní Holy Trinity Catholic Church ní Kárùkù yìí, èyún olùṣọ́ àgùntàn Reverend Father Nathaniel Asuwaye, tí wọ́n jí gbé pẹ̀lú àwọn 10 míì lásìkò tá a fi ń kóròyìn jọ. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún lára àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà o, láti sì lè rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n kó lọ, àti pé ká lè fi páńpẹ́ òfin máwọn ènìyàn tán wà nínú iṣẹ́ tán wu ìwà láabi ọ̀hún. Lágbọn òṣèlú, kí Tinubu lè mọ̀ pé Wike ń ṣe àtìlẹ́yìn fún láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, níṣẹ́ ló ti ṣe ìfilọ́lẹ̀ ilé ìgbóhùnsáfẹ́fẹ́ radio station tí yóò máa polongo fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Rivers. Ẹni tó jẹ́ mínísítà ní olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, ó ní ó tún ti ṣe bẹ́bẹ́ mi ò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè rí dájú wípé òun ṣe iṣẹ́ takuntakun fún àtìlẹ́yìn àti jáwé olúborí ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Èyí ló wà fà á tó fi ṣe ìfilọ́nà ilé ìgbóhùn sáfẹ́fẹ́ míì èyí tó pè ní radio station ní Port Harcourt tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Rivers. Lẹ́yìn tí Wike ṣe ìfilọ́lẹ̀ ọ̀rọ̀ tó ṣe ìfilọ́lẹ̀ ilé ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún tán, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde láti ọ̀dọ̀ ọmọlédè Nàìjíríà, níbi táwọn kan ti lù ú lọ́gọ̀ọ́ ẹnu tó sì ń kíkú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere. Bẹ́ẹ̀ làwọn míì náà bọ ẹnu àtẹ́ tó sì fojú àbùkù tó fi wo ìgbésẹ̀ tí Nyesom Wike tó gbé yìí, wípé gbogbo owó tó yẹ kán fi ṣe kán fi tán ìṣòro àwọn ọmọlédè Nàìjíríà, ó ní run lórí àwọn nǹkan tí kò ní ìtumọ̀ àti ọjọ́ ọ̀la. Oníṣẹ́ tí wọ́n níṣẹ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ti jáwé olúborí tán sí rédíò station náà, ìyún ilé ìgbóhùnsáfẹ́fẹ́, tí yóò tún máa tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ àbí wọ́n kọ́ tì síbẹ̀? Gbogbo bó ṣe lè wù kórí, ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán tiẹ̀ náà wò níbi tó ti ń ṣe ìfilọ́lẹ̀ ilé ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún.
I received messages from all over the 6,866 units of Rivers State. We are ready for this job. We are ready for 2027.
You don't want to start up again. Allow the press to come in now. Allow the press.
Press, press, enter.
Press, enter. Yeah. Enter. Sorry. Hello.
Your Excellency, this is the state of art studio. I made my comparison. There is nothing like this in the state. And from here, you can conduct various interviews. This is not only the studio, that's the second one at the other end. And we have a unit for maintenance. This is a complete studio. We transmitted from here at the point. And when we finished the activities, we felt there was no need to continue. So, for in terms of communication, we arranged.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó kẹjẹgbẹ ẹja tó máa sún sí ọwọ́ iwájú báyìí. Níṣẹ́ ni ìbọn wa ń dún lákọlákọ lásìkò tájọ kọ́sítọ́ọ̀mù àtàwọn fàyàwọ́ elégbòogi olóró tó dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ṣekú pa ọ̀gá kọ́sítọ́ọ̀mù kan o. Agbègbè tó pè ní Òkè Àgbẹ̀dẹ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn ó ní ìkọlù náà ló ti wáyé lọ́jọ́ 2 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kù 20 ìṣẹ́jú kólù, pẹ̀lú bá ti ṣe náà rẹ̀ wípé ọkọ̀ Sienna kan tó kó ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró sínú, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò aṣọ́bodè ni wọ́n dá dúró níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró ọ̀hún lásìkò tá sì fẹ́ máa gbé ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró náà tó fẹ́ máa gbé lọ. Ó ní wọ́n dé agbègbè tó pè ní Ìmẹ̀kọ yìí níbi tí wọ́n ti ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n dojú ìjà kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò kọ́sítọ́ọ̀mù ọ̀hún níbi tí wọ́n ní wọ́n ti gọ́dì wọ́n ní inú igbó lójú ọ̀nà tó fẹ́ gbà kọjá. Lásìkò táwọn rọ̀jò ìbọn léra wọn lórí náà ṣekú pa ẹni tó jẹ́ ọ̀gá kan lára àwọn àjọ kọ́sítọ́ọ̀mù ìtẹ́pẹ̀ ní ASC Akínyọ̀dé Mustapha, ẹni 50 ọdún. Nígbà tí ó fi ara gbọ́ta ìbọn, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn General Hospital Ìlàró níbi tó ti padà kí ilé ayé wípé ó dìgbò ṣe báyìí. Ọ̀gá àgbà àjọ kọ́sítọ́ọ̀mù ti ìpínlẹ̀ Ògùn, wọ́n láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ irú àwọn ènìyàn náà, àti pé nígbà táwọn ṣe àbẹ̀wò padà sí agbègbè ọ̀hún, wọn ò bá egbògi olóró tó gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sì rí ìbọn ẹnìkan nínú àjọ kọ́sítọ́ọ̀mù ọ̀hún tẹ́ni tó sì jẹ́ awakọ̀ Awakọ̀ Sienna tó fi kó epo egbògi olóró náà tó náà ti bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó ti júbà ìhòòrò ṣáájú kí wọ́n tó débi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀. Àwọn agbébọn náà tó ti sọsẹ́ ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ṣekú pa àgbàlagbà ní ìlú kan àti ọmọdékùnrin tó yìnbọn mọ́. Abúlé tó pè ní Gari Malamu ní ìjọba ìbílẹ̀ Sábòbìrì ní tí í ṣe ìpínlẹ̀ Sokoto ní ìkọlù náà ló tún ti gbéra sọ lánàá òde yìí ní nǹkan bí dédé aago 8:30 ó kù ìṣẹ́jú 5 kúlù náà ṣe ní àlàyé wípé ìkọlù náà wáyé. Nínú ìtàn ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà tún wọnú ìlú náà wá, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tó ti yìnbọn lu ẹni tó jẹ́ àgbàlagbà nu ìlú tẹ̀ ń wò lójú mọ́mọ́wòrán yìí. Bẹ́ẹ̀ náà tún ní ọta bàbá ọmọdékùnrin kan tó ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ètò ti dá ìbẹ̀rù bojo kalẹ̀ sí ọkàn àyà àwọn olùgbé agbègbè tó pè ní Gari Malamu ní ìjọba ìbílẹ̀ Sábòbìrì ni. Èyí tá a fi ṣẹnu wá dédé síbí náà ní ti ikọ̀ IPOB tó ń pè ní Biafra. Wọ́n ti kéde wípé kò ní sí sit-at-home kankan ní gbogbo ọjọ́ ajé Monday mọ́ ní gbogbo ilẹ̀ Ìgbò lápapọ̀. Bẹ́ẹ̀ náà tí wọ́n ṣe ìkọlù pé bí nǹkan kan bá ṣe Nnamdi Kanu, gbogbo àwọn ọmọ ẹlóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà òní wọ́n jìyà rẹ̀. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún abáyọ ní ikọ̀ IPOB tó pè ní Biafra náà ti fi ohùn léde, tá sì ka lẹ́tà ìta gbangba ọ̀hún sí àwọn ìjọba gbogbo ìpínlẹ̀ ní ilẹ̀ Ìgbò wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ gbé gbèdéke, wọ́n sì ti ká ìkéde kónílé-ó-gbélé ní gbogbo ọjọ́ ajé Monday, wọ́n ti ká kúrò ńlẹ̀ o, kò sí sit-at-home kankan mọ́. Wọ́n wá ṣe ìkọlù wípé Nnamdi Kanu ó ní ó pàṣẹ ọ̀hún, ṣùgbọ́n nǹkan kan gbọ́dọ̀ ṣe Nnamdi Kanu ní ọgbà ẹ̀wọ̀n tó wà yìí, torí bí nǹkan kan bá ṣe é, níṣẹ́ ni gbogbo àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n jìyà rẹ̀ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ táàfin ṣẹ́ni wá dédé síbí fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú, ire àtayọ̀ pẹ̀lú dùnú láti fi jọmọ pàdé. Mú kí a wí pé a kú ìsinmi, ìsinmi aláyọ̀ lélẹ́dùmarè ní mọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa ṣe. Ó dàbọ̀.
As the information reaching to my table to inform all Biafrans, order from the highest command of the Biafra Restoration Movement, Onyendu Mazi Nnamdi Kanu, has reached us that Monday sit at home is cancelled from today.
ALF Yorùbá
Sit at home is a voluntarily and will not be enforced henceforth. Last Monday, sit at home, February, 2nd of February, sit at home was a one-off event due to the Soludo's stupidity and will not happen again. Onitsha traders and Onitsha traders are Biafrans, and our children must return to school on Mondays as commanded by our able leader, Mazi Nnamdi Kanu. Our job as guardians of Biafra land is to keep away Fulani terrorists from our land. That is the task our supreme leader, Mazi Nnamdi Kanu, gives us, and we must follow it to the letter. No enforcement will be tolerated henceforth. Our traders should decide if they want to open or not. Any intimidation from Soludo or any government will force us to react. If Soludo is as stupid to lock down any shop in Onitsha, his family house and that of his in-laws will be destroyed too. We are peaceful people defending our land from Janjaweed killers, and we make no apology for that. Igbo politicians and the Nigerians should pray nothing happens to our supreme leader, Onyendu Mazi Nnamdi Kanu, because we would bring every politician children down and will not, and Nigeria will burn.
Our people should see what is happening in Yoruba land as an example of what happens to a lazy, cowardly people. Our supreme leader, Mazi Nnamdi Kanu, secured our land by setting up Eastern Security Network, and we should all
ALF Yorùbá TV.